Ó yá, ẹ̀ tún jẹ́ lọ. Òdìlé Abíọ́dún bọ̀rọ̀ kínní. Olówó orí mo dúpẹ́ aláàánú olúwapọ̀ náà ni mò ń wí. Bàbá Ọlámídé, bàbá Ọlámípọ̀ sí, bàbá Ọládọ̀tun. Olóòtú sọdún èyí náà kò ṣe tẹ̀mí ìtayàtọmọlọ́lá olúwa. Ará ọjà ọba nílẹ̀ Ìbàdàn, ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ Olófùjà, ọmọ apẹ̀dé olú, ọmọ arówópo nílùú fún wàfàjò, bí wàfà ọ̀bájò nílùú àsìgbélù lọ. Ará ọjà ọba bàbá tí ló ládé, ọmọ Ìbàdàn, ọmọ àjòròsùn. Ìbàdàn kì í bá ní sọ̀rẹ́ àìmú lọ sójú ogun. A kì í wá sáyé ká mọ́ lárùn kan lára ìjà gbóró làrùn Ìbàdàn. Ọmọ agbọ́ sásá mọ́sá, ọmọ agbọ́ yá àyàmọ́yà. Ará ọjà ọba òkè gùlùtù. Igbó tí wọ́n ti ń bọ òòṣà abárí. Igbó sùúrù tí wọ́n ti ń bolókun, olókun àdìgèrè. Ọjọ́ tó bá di ọjọ́ ọjà, ẹ jẹ́ ká ránṣẹ́ pé òòṣà abárí. Lọ́jọ́ tó bá dọjọ́ eré, ẹ jẹ́ ká ránṣẹ́ polókun. Ìbàdàn máa rí máa kọ́gún. Ìbàdàn mẹ́sì ọ̀gọ́ ní Olúyọ̀lé. Ìlú Ògúnmọ́lá olódò kẹrin lójú ogun. Àgbàlá Ògúnmọ́lá ó ju tilé bàbá ẹlòmíì lọ. Àgbàlá Ògúnmọ́lá ó tó kòkò sáré. Ọ̀rọ̀ kìíní ará ọjà ọba. Ìlú Ìbíkúnlé alágbára jáyàjáyà. Ìlú Àjàyí ògbórí ẹ̀fọn ṣe fìlàfìlà. Ìlú Látòsà Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìbàdàn ọmọ àjẹ̀gbín yó. Ìbàdàn ọmọ àjẹ̀gbín jẹ̀kara wọn àfikara wọn fọ́ orí mu. Ọ̀rọ̀ kìíní Abíọ́dún ọmọ Ìbàdàn mọ́jàmọ́jà. Bí ìtọ́jọ́ kìíní èyí tó ja ládùúgbò gbogbo lógun. Ìbàdàn kì í bá ní sọ̀rí ẹ̀mú lọ sójú ogun. Ìbàdàn kúrè. Ìbàdàn bèrè kó tó wọ̀ ọ́ níbi olè gbé ń jàre olóhùn. Ìbàdàn ṣe ń bo nílé ló ń gbàlejò. Ẹlẹ́yẹlé lomi tuntun wájọ ń pọ́n mu o. Àṣejìrẹ́ lomi àbùkù nílẹ̀ Ìbàdàn, odò mẹ́ta òun náà la gbọ́dọ̀ mu. Ọ̀kan la kíyẹlé kọ́ba jẹ́lé ó yẹ ọ́ ní tilé tó kó. Ọ̀kan lògùn pa ò ní ṣe kòǹgẹ́ ìbànújẹ́. Ọ̀kan ní kúdẹ̀tì kóbá kófẹ̀mí gígùn ta gbogbo wa lọ́rẹ. Olówó orí mo dúpẹ́ ọlá. Bàbá Ọlámídé yẹ. A kú ọdún a sì kú ìyèdùn. Handsome man. Ẹ̀rín músẹ́ ni wọ́n fi ń ká Abíọ́dún jẹ bí iṣu. Abíọ́dún kì í bínú. Abíọ́dún kì í ṣèjàngbọ̀n. Bọ̀rọ̀ kìíní àṣejẹ́jẹ́ jayé àkí ọmọ oníwà tútù. Ìran lọ́rọ̀ náà ni bọ̀rọ̀ kìíní jẹ́. Kó tó dáyé lọ́lọ́rọ̀ bá ti pè ọ́ lásíwájú. Ìgbà tó dáyé gan lásíwájú rẹ̀ wá hàn dé. Ẹ wá wo Abíọ́dún bọ̀rọ̀ kìíní bó ṣe fàtàrí fa náírà mọ́dọ̀. Olúwa ò gbé ọ yílẹ̀ lórí ọlá rẹ̀, ọ̀tá tún ń bínú, kí ló ń gbá wọn láyà lórí ọ̀rọ̀ rẹ̀ gan. Arítẹnimọ̀ ń wí ni wọ́n ti fàpá àdìjẹ̀jẹ̀ bó tiẹ̀ mọ́lẹ̀. Mo dúpẹ́ ọlá lọ sọ́jà, ó mú nǹkan ròdòròdò wálé. Abíọ́dún bọ̀rọ̀ kìíní ọmọkùnrin ròdòròdò rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tómi alagba tómi alagba mọ́lára bíi yá epo. Ẹni mo dúpẹ́ ọlá kò lọ́nà tó gbárí mú wọn ní bẹ́lẹ̀ yóò bá jọ́kọ ẹni a sì jálè ẹni. Bàbá ọlá mi pọ̀ sí i, bàbá Ọládọ̀tun, ó ti gòkè àgbà náà tẹlẹ́gàn lójú. Ọdọọdún ní sákóruwé, ọdọọdún lẹ̀wá wá, ọdọọdún ló sì mọ bẹ lọ́lá olúwa. Òjò ní sowó kọ́mọ́sà ìnájà láyé ń bí kó orí tajé ṣe lọ́jọ́ gbogbo. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ bì lórí àtẹ kárí ọlọ́dọọdún sówó sọ́mọ. Ó ní fàìsàn lògbà, ó ní pọ́sí múlẹ̀ bí ẹ̀gbẹ́ sùn. Màmá àfirẹ́mádé olúwa ọmọ Bọ́lájí aya Sólómọ́nù lónìí fèyí kì ọ́ délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ó níbejì rèé, ó ní káyìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.